Baby. Lọ́lá náà máa wọlé. Gbogbo Yétúndé mi bá kàlẹ̀. Gbogbo wọn sọ wá débi pé adé fún mi o. Àti àbúrá ti fún. Fẹ́mínàt àlọ́ní ní màmá. Oyisa sọ wá dáyùbá.
Boa TV. You're watching Boa TV. Kindly click on the subscribe button and the bell beside it so you get
Àmìjọ fún ìlànà. Èmi sì ń bá ọ̀sán sí mi ò tí ì sá o. Yẹtúndé, èmi sì ń bá ọ̀sán sí mi ò tí ì sá o. Mọ̀rìwò sálẹ̀ rí egúngún mi kò ilé. Ayé ẹ bá pa kádàrá mi ìyá sọ fún wọn. Ìwà lẹ́yìn ọmọ àlàbí ẹ̀yà o. Agbájé lọ láwọn ọ̀rọ̀ ọba ìbá ẹni mo ṣe kí láwọ̀ mi máa ṣe wọ̀. Ó ti lọ. Sọlá Bàdé Túndé nà Túndé o. Fújì ní Bàjọ́. Mustapha. Ẹ̀tún wo Small Johnson o. Ẹ̀tún wo Small Johnson o. Another Mr. Johnson ló ń lọ́wọ́. Òun gangan lórí jìnnà lábẹ́ lọ. Ẹyẹ kọ́mọ ní Small Johnson mọ́.